Mo lè pa fún yín. Ó wà touching.
Ó rí bákan.
Lọ.
Sorry. Sorry.
Máa yẹn, agent yẹn, agent yẹn, ah, tí bá sùn máa ń ṣépè fún un. Báwo ni kò yẹ kí n wà Naija báyìí? Ó náà wọn coach kan tẹ́ pé wọ́n máa ní ẹnì yìí à ní lójọ. Kò bá ṣe miracle ní training, wọn ò ní lò ẹ̀. Ẹ mọ̀ bọ́ tọ́lọ́run bá fẹ́ jà fihàn, Ọlọ́run máa jà. Wọn á dé Monaco gba àwọn Berbatov, àwọn ìjẹ́jìlẹ̀, gbogbo wọn, àwọn kí lorúkọ player Man U yìí, Matia.
Àti à.
Gbogbo àjọ wà ń gbà yẹn. So mo ní láti pé agent tó wà Nàìjíríà pé kí ló ń ṣẹlẹ̀, pé nǹkan tí ó ṣe tó ṣẹlẹ̀ ní last one yẹn náà ló tún ṣẹlẹ̀ ń bí o. Kí ni mo fẹ́ ṣe bá èmi ọ̀bà sí tẹ̀ ń wò yìí àti máa mo ń disturb èèyàn, most especially àwọn tó wà l'abroad. Ẹ bá chat wọn ju, problem ni. Number one, wọn máa believe pé kò fẹ́ máa tọrọ owó, ọ̀ bóyá o fẹ́ máa disturb wọn, ọ̀ bóyá o fẹ́ máa sọ fún wọn pé ẹ kọ́ fún ẹ connection. Ẹlòmíì tájọ́ ń gbá bọ́ọ̀lù yìí, inú àwọn fúbọ́ọ̀lù yẹn, wọ́n like ipò táwọn ọ̀rẹ́ wọn kankan wà tí wọ́n ti ríṣẹ́.
Ẹ̀yin tí tèmi, ẹ̀yin tí Àṣírí Àràǹbarà, níbikíbi tí ẹ ti ń wò mí, tẹ́ ti ń gbọ́ mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn ètò tó ní kókó tó ṣe pàtàkì ni mo bá mú wá sí ojú ìwòran wa. Màá fẹ́ jẹ́ ká farabalẹ̀ ká wo ọmọkùnrin eléyìí tí wọ́n sapá, tí wọ́n ní akitiyan láti lè dé ipò tí wọ́n wà lọ́jọ́ tòní. Lóòótọ́ àti lódodo, ìlú Mòwe ló ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n padà bá pàdé nínú ìrìn àjò àti ṣe rere wọn òun ni mo fẹ́ jẹ́ ká farabalẹ̀ ká wá gbọ́. Àwọn náà lẹ́ ń wò lójú ìwòran mi yìí. A ti lè rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa kọ̀ọ̀kan tí wọ́n ti mọ̀ wọ́n, ṣùgbọ́n ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àwọn nǹkan tí wọ́n ní sọ fún wa. Ẹ ṣé. Ní ibi tí mo ti béèrè ìbéèrè mi ni pé báwo ni eré bọ́ọ̀lù fúbọ̀ bó ṣe bẹ̀rẹ̀ láti ìlú Mòwe tẹ́ fi di international player tí ẹ gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà?
Fún nǹkan tẹ́ béèrè, nǹkan gbà tẹ́ pè mí, tẹ́ ní a fẹ́ sọ̀rọ̀ lórí bí mo ṣe bẹ̀rẹ̀ bọ́ọ̀ láti ìlú Mòwe, inú mi dùn gidi gan. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé bá ṣe bẹ̀rẹ̀ nínú Mòwe kò rọrùn rárá. Kò rọrùn. Nǹkan team tí mo ti bẹ̀rẹ̀ gan, Bayan Football Academy lórúkọ team tí mo ti bẹ̀rẹ̀.
Bayan Football Academy.
Bẹ́ẹ̀ni, ní Mòwe ń bíbá.
Ní Mòwe.
Even though gan, school tá à ń lò lélẹ̀.
Orí field tí a wà tá a ti ń sọ̀rọ̀ yìí.
School yìí.
Bẹ́ẹ̀ lẹ ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ ṣé.
Ó dẹ̀ ti pẹ́ gan. So inú mi tún dùn pé ibi báyìí náà la tún wà lọ́jọ́ tòní. Tẹni ká wá sọ̀rọ̀ lórí bí ìrìn àjò yẹn ṣe lọ.
bí ìrìn àjò yẹn bó ṣe lọ.
So inú mi dùn láti wà níbí.
Ẹ ṣé púpọ̀. Gẹ́gẹ́ bí àwọn tó ń wò yín nílé náà ti mọ̀ wípé àwọn ti rí yín wò nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní 2013 tí Ọlọ́run tún ṣe sábàbí tí ẹ ju bọ̀ sáwọn tẹ́síkọ̀. Ẹ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni wípé báwo ni Gose, torí orúkọ yìí nìyẹn, Gose. Ọbaṣí.
Chigozie Obasi.
Ọbaṣí, báwo ni ẹ ṣe di the main player láti Mòwe wọ international footballer?
Ah, ìbéèrè tẹ́ béèrè yẹn, ah, ó gùn gan, kò rọrùn, kò easy fún mi rárá rárá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ míì tó yẹ pé àjọ bẹ̀rẹ̀ gan, èmi inú ọgàn ti hàn play ball mọ́. Ó bẹ̀rẹ̀ láti Mòwe ń bíbà, láti team academy mi, Bayan Football Academy. So along the line, so school tí mo tún, primary school bíbá náà mo lọ. So wọ́n ṣáà ní wọ́n ní tournament kan tó fẹ́ gbá ní Abẹ́òkúta. Àwọn school tournament yẹn, so I represent school tọ̀dọ̀ wa ń bíbá.
Bíbá.
So àti bẹ̀ bàtà ṣáà play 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 ní Abẹ́òkúta ń bẹ̀ yẹn, lọ́ṣà pé wọ́n fẹ́ gbá interstate tournament ní Àbújá.
Tournament. Ní ọdún wo nìyẹn?
That should be 28.
2008.
Yes, 2008, sorry. So bàtà ṣáà lọ Abẹ́òkúta lọ ti mú àwa bíi mélòó kan. Wọ́n tún pick ní Abẹ́òkúta náà, àwọn school kọ̀ọ̀kan náà wọ́n jọ pick gbogbo wa pọ̀. Àti bẹ̀ àwa lọ represent Ogun State. Bàtà ṣáà dé Àbújá, a ṣe dáadáa, kò ṣe pé a ṣe dáadáa, play dáadáa. Ìgbà yẹn NFA ló ń jẹ́.
Nigeria Football Association.
Ló ń jẹ́ ńgbà yẹn, wọ́n tó wá sọ di NFF fún Federation.
So the Nigeria Football Federation.
So àwọn official wọn wà lórí ìjókòó tó wá wo tournament yẹn, tó rọ́ wọn náà lọ host ẹ̀. So along the line, ọmú mi, ọmú keeper wa náà kan, ó tún mú àwa bíi mẹ́rin ṣá lọ́mú. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí journey yẹn ṣe ń lọ gradually, so ìgbà tó ṣàyà, wọ́n ṣàn pé wà ní under 13 national team ní gbogbo time yẹn.
Gbogbo time.
So wọ́n máa ń pè wá, wọ́n máa send message, wọ́n á send orúkọ, paper gan máa gbé, wọ́n á fi sí paper pé ah, under 13 kíní kan national team, wọ́n pè wọ́n sí camp l'Abuja. So a máa ń lọ, èmi máa ń lọ láti Mòwe.
Mòwe lọ sí Abẹ́òkúta.
So, Lọ sí Abuja.
Abuja.
Ẹ camp wa Abuja ló wà.
Abuja.
Ńgbà yẹn, gbà wọn ti di under 13 national team tó keep wa ńgbà yẹn.
13 national team.
So a ṣáà ń play and play. Along the line, tournament kan wá fún ọmú, tournament kan wá fún wa ńgbà yẹn ní UK.
UK.
That was 2010. So wọ́n ṣáà ní even though gan tournament yẹn tó fẹ́ lọ fún yẹn, kò sórúkọ mi nínú list yẹn, èmi wà nílé. So due to pé passport yẹn kan ní issue ní camp, lọ́wọ́ fi wò pé ah, wing tẹ́ni gbá, ẹni yìí náà gba wing yẹn, wáyé tí ẹ pé ni mo fi receive message wọn pé mo ní láti dé Àbújá lọ́jọ́ kejì.
Ní camp. Message.
Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìgbà tí mo débẹ̀, everything lọ dáadáa. Àwọn gan ló ṣe everything, àwọn ló ṣe passport mi nígbà yẹn la fi lọ fún tournament yẹn.
Tournament.
So tournament yẹn gba àwa la win ẹ̀.
Under 13 yẹn ní UK yẹn, ní United Kingdom.
Ẹ. UK, Yeah.
Nàìjíríà ló win ẹ̀.
Àwa la win ẹ̀. Aṣá wálé, àwálé, inú everybody dùn. So gbàtà ṣá máa dé Èkó ń bẹ̀yẹn láti depart. So due to pé ọmọ Mòwe tèmi jẹ́, mo ní láti wálé Pé à, ó ti pẹ́ tí mo ti rí àwọn tèmi ń bíbà, pé à, kí wá meet wọn, kí everybody ká ṣáàyọ̀ mọ́ra wa, nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wálé. àwọn
So ìgbà tó tún yá, wọ́n ní tournament mi wà ní Mexico. Ìyẹn 2011.
2011, yes.
Àtúwà l'Àbújá tí wọ́n tún open camp pé à ń lọ sí Mexico, kíní kan kíní kan ẹ ṣáà ní òkè wọ́n ṣáà invite everybody. So along the line, ah, meet up tournament yẹn due to pé wọn ò tètè ṣe processing visa oníkálukú. So ìgbà tó wá di pé visa wọn lè ń jáde, lè yóò jáde, a lè meet up mọ́.
Tournament yẹn kò lè bá mọ́.
Ti Mexico yẹn, a lè meet up mọ́.
Ti Mexico yẹn.
So wọ́n ní láti yọ Nàìjíríà kúrò.
Nàìjíríà kúrò.
So everybody ṣáà àbánújẹ́ àwọn pé one of those things ni ní football. Ẹni tó bá mọ̀ ń pa bọ̀ dáadáa mọ̀ pé nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn, disappointment máa ń wà. So ìgbà tó dẹ̀ yà padà wálé, àtúnyà àwọn Iheanacho àjọ wà ń gbà yẹn.
Nínú aṣọ.
Ẹ wọ́n wá invite wọn fún Nations Cup ní 2012.
Nations Cup. 2012.
Bẹ́ẹ̀ ni, pé mo ò sí ń bẹ̀ ní wà lẹ́kọ̀ọ́. So along the line ṣáà, wọ́n lọ fún Nations Cup. Kele ẹ Iheanacho, Awoniyi, àwọn ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ ṣáà pọ̀. Àjọ wà ní under 13, under 15 nígbà yẹn.
Nígbà yẹn.
So mo ṣáà dúpẹ́ pé ìgbà táwọn gan máa dé padà sí Nàìjíríà, wọ́n ní láti pè mí pé à, àwọn mọ̀ pé Èkó ni mo ti máa ń wá sí Àbújá, pé bo ni mo wà, pé àwọn ti wà lẹ́kọ̀ọ́, pé báyìí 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 báyìí. Mo ṣáà lọ bá wọn ní hòtẹ́ẹ̀lì tí ọlọ́ọ̀jì wọn sí ní Àjàó Estate ní 7 and 8. So ibẹ̀ la ti wá ń sọ̀rọ̀, wọ́n ṣáà ń Advice mi pé kí n má lose Má lose hope, pé anything sì lè ṣẹlẹ̀.
Òpó.
Ṣáà ní kò sí wàhálà.
Nígbà yẹn, Nàìjíríà tí wọ́n lọ Nations Cup ńgbà yẹn, ṣé àwọn ló win ẹ̀?
No, second lọ gbé.
Second ló gbé nígbà yẹn.
Bẹ́ẹ̀ni, second. So ìgbà tí màá dẹ̀ débẹ̀, ìgbà tí mo wá fẹ́ máa lọ, àwọn ọ̀rẹ́ mi bíi mẹ́ta ta close dáadáa, àwọn Yànàjọ Awóní àti èèyàn kan ṣá, wọ́n fún mi ní $100.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jọ close tó, wọ́n fún yín lówó tí wọ́n mú bọ̀.
$100 pé kí n gbà, pé kí n ṣáà dì mú. Kèlè, ṣùgbọ́n Yànàjọ tún fún mi boot pé kí n gbà, pé bóun mọ̀ pé size kan náà lájọ ń lò, Pé kí n gbà kí n máa fi train.
ń lò.
Gbogbo time yẹn kẹ̀dẹ̀rẹ̀, mo stop, mo ṣe ń push, mo lose hope pé ah, pé ṣé mo ṣì lè meet up, pé torí àwọn set mi ti wọ́n ti wà
Wọ́n ti arrive, wọ́n ti lọ 2012 Nations Cup, wọ́n ti lọ, ẹ̀yin ò jẹ́ lọ.
Mo lọ. Ìgbà tó yá, wọ́n lọ sí Àbújá. So wọ́n ṣáà ní wọ́n prepare fún World Cup 2013.
Ọkọ̀ 2013 World Cup.
So time yẹn kẹ̀dẹ̀rẹ̀, èmi náà wá daily bread náà ni mo ní láti hustle pé jámọ́ra wọn.
Hustle.
So owó tó fún mi yẹn ní January 5, 2013 yẹn ni mo wọ mọ́tò láti, ó yẹ kẹ́ mọ Redeem bíbá ẹ̀, iwájú Redeem yẹn.
Yes, bẹ́ẹ̀ni.
Mo ní láti lọ wọ sọ́lẹ̀ ń bẹ́ẹ̀ torí mo mọ̀ pé iye tó máa gbé Àbújá Ó máa pọ̀.
Ní gáràjì, ó máa lọ fà.
Mo ṣáà wọ sọ́lẹ̀ ń bẹ́ẹ̀ pé kí n padà sí Àbújá. Mo ṣáà dé Àbújá, all of a sudden mo kàn rí pé ọ́fíìsì ní online pé opening screening fún ọkọ̀.
Screening.
Ah, ṣáà pé, ah, kò sí bọ́ọ̀lù àjọ máa gbà ìgbà tó ń ṣe pé basketball Ló ń gbá ń bẹ̀.
Lọ́gbọ́n gbá ń bẹ̀.
Mo ṣáà lọ, àtọ́ ṣáà rí mi, inú wọn dùn láti rí mi. Mo ṣáà play bẹ́ẹ̀ lọ́tún, wá sọ pé ah, bẹ́ẹ̀ ni yìí pé ó ń ṣe dáadáa, pé máa wá pẹ̀lú wọn. Wọn ò lè parọ́ fún yín o, Ọlọ́run remind mi. So gbà tó yá, wọ́n ní ẹni tó bá ti rí message, bí wọ́n ṣe máa ń ṣe ní football nìyẹn, wọ́n lè má fẹ́ pe list, kọ́ ní tó bá rí message, tí o bá rí message, ẹni tó bá ti rí message lọ invite, kọ́ máa bọ̀ ní Calabar. Calabar ló fi àbọ̀ yẹn sí.
From Abuja to Calabar.
Calabar. Mo ò rí message, mo dẹ̀ ti wà pẹ̀lú wọn bí over 2 months l'Abuja, àti train, gbá match, ṣe gbogbo ẹ̀. Ṣáà wọn ò gbé, kí ló dé tí wọ́n message mi, kí ló ṣẹlẹ̀? Gbà tí gọ́sù gbà tó máa dé Calabar, ìjọ́ kejì síjọ́ kẹta lọ́tún sọ pé wọ́n fẹ́ ṣe opening kinní again, pé anybody free láti wá.
Wọ́n ti wá, ọ̀pọ̀ tó fẹ́ ṣe screening
Ẹ mọ̀, wọ́n need àwọn player tó solid, wọ́n fẹ́ ṣe mistake, torí World Cup ló ń lọ fún.
Mistake. Lọ lọ.
World Cup dẹ̀ le, ó le gan. World Cup le gan. Ẹ̀yin náà, ìwọ̀n tó ń gbá ń sìn àwọn
Àwọn táwọn select nísìn.
Tó ń play ń sìn, àwọn tó ń play ní ṣé US ló ti ń play báyìí?
Tó ń gbá. Bẹ́ẹ̀ ni, US.
Ó le gan.
2026 World Cup, US.
Ó le gan. World Cup ń ṣe game pé ọmọ kékeré kan tó bá ti misbehave, ọ máa nù ẹ́ ni. So àwọn ò fẹ́ ṣe mistake ńgbà yẹn. Wọ́n fẹ́ select right Strong, kó solid.
Kí team yẹn kó strong.
Mo ò lè parọ́ fún yàn, send message fún mi o. Gbà tí mo tún rí online, mo ní láti lọ again láti Abuja.
Pé bí wọ́n ṣe send message sí yẹn, ẹ tún lọ, ẹ tún ẹ tún try.
Mo tún lọ. Mo tún lọ. Mo tún lọ síbẹ̀ pé nǹkan tó bá máa jẹ́ á jẹ́ bẹ́ẹ̀. Tó gbà tó máa rí mi, wọ́n ní à pé a send message fún ẹ náà, pé bọ̀ ó wà lára àwọn tí a select, bọ̀ àti ní tó bá rí anybody tó bá rí message ni kó máa bọ̀, bọ́ a send fún ẹ. Mo ní mo mọ̀ pé ẹ send fún mi, bọ̀ pàtí máa wo internet, ẹni opening kìíní again, but anybody can still and Try.
come in.
Mo ní nǹkan tẹ́mi follow nìyẹn o, pé ẹ mọ̀ àfẹmọ́ líle àti máa débẹ̀. Coach, even though head coach wa Emmanuel Garuba kò banújẹ́, òun gan ló tún pè mí pé àwọn ọba sí, are you just coming? Kíní kan kíní kan. Mo ní mo ṣe ń dé láàárọ̀ yìí.
Mo dẹ̀ ti dé field kọ́wọn tó dé field.
Òkè tún síwájú wọn gan dé bẹ́ẹ̀.
Tí mo ti mọ ibi tó ti máa
tó ti máa ṣe.
So báàgì mi, bí mo ṣe ń bọ̀ láti Àbújá pẹ̀lú gbogbo night bus yẹn, gbogbo stress yẹn, gbogbo báàgì mi wà lọ́wọ́ mi. Mo tẹ̀ tí mo mọ ibi tí mo fẹ́ sùn. Kò ṣe pé mo mọ̀yán bẹ́ẹ̀, mo mọ anybody. So ó máa ń wà nù ìgbà míì tí máa ń rí young footballer tó bá ń ṣe bóyá ehùn, máa wò pé à ó à ó tí mọ nǹkan tó wà ẹ̀ẹ́dẹ̀. Ẹ mọ̀ àmọ̀wé kẹ̀dẹ̀rẹ̀, Mòwe ní raw talent pọ̀, Mòwe raw talent pọ̀. So gbà tá a ṣáà di gbà tí mo débẹ̀, kó ṣe ẹni òkè pé kò sí wàhálà, God so good, wọ́n fẹ́ play game ní àárọ̀ ọjọ́ yẹn tí mo dé yẹn, match lọ́ fẹ́ gbá. Àwọn á ní ẹ̀ẹ́n pé ẹ̀ sí àpò pé ẹ òfin pé mo smart kíní kan, wọ́n ní kó fún mi ní bib pé màá start kàtẹ́ wo bóyá ó tẹ̀ máa mí tọ̀.
Mọ̀ mi tọ̀.
Ẹ̀yin tẹ́ ti rí mi tí mo ti gbá match dáadáa l'Àbújá, kí lẹ tún fẹ́? Tàṣà bẹ̀rẹ̀, ó ṣe wá ní mo pé kò síbi tí mò ń lọ o.
Coach sọ bẹ́ẹ̀.
Coach wa, head coach wa.
Kí lórúkọ wọn?
Ẹ Emmanuel Garuba.
Mani Garuba.
Ó ní pé kò síbi tí mò ń lọ, pé training wa, àwọn ṣáà wọ́n tún drop àwọn player ní àárọ̀ ọjọ́ yẹn. Ìgbà yẹn, ẹ mọ̀ pé opening trial ni, player pọ̀, thousands of players. Ẹni tó bá ní mind, tó bá rí crowd player yẹn, àyà ẹ̀ máa kọ́kọ́ cut.
Máa lose hope pé Kí ló fẹ́ gbá ní ọ̀dọ̀ àwọn ilé ó máa pick òun, yes.
Ó máa lose hope. Iṣẹ́ òun lè make list yìí ṣá, but mo lose hope, mo lose focus, mo concentrate pé gbá tiẹ̀, máa gbá tèmi. Ìyẹn la ṣe àti ń forí tì, mo forí tì, forí tì, forí tì, forí tì títí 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 títí. Ìta ni mò ń gbé tẹ́lẹ̀, mò ń sunú stadium Calabar.
Why? Ṣebí èmi believe pé wọ́n máa ń gba hotel máa.
No, àwọn old player, àwọn àtàwọn tọ́yìn tó send message sí yẹn lọ́wọ́ àlóòtẹ́.
ló wà Lóòótẹ́.
Àwọn player náà wá láti ta pọ̀, even though wọn ọmọ Calabar gan ọ wà ń bẹ̀, àwọn tó wá láti East ọ wà ń bẹ̀, tó wá láti Enugu, Owerri, Anambra, gbogbo ilẹ̀ Ìgbò yẹn, wọn náà, àwọn tó wá láti Èkó náà wà ń bẹ̀.
Gbogbo yín bẹ́ẹ̀ yẹn, ìta lẹ̀ ń sùn.
Ìta ló ń sùn, àwọn tí àwọn manager wọn lọ gba hòtẹ́ẹ̀ fún wọn. Èmi ò dẹ̀ sí, kò sí anybody tí.
Ẹ ní manager, ní agent.
Irọ́ o. Mo ò ní o, mo ò lè parọ́ fún yín ní gbogbo time yẹn. Èmi kàn believe pé nǹkan tí mo mọ̀ ṣe ni. Kò sí pé mo mọ̀ ṣe ni, Ọlọ́run fi fún mi, mo ò dẹ̀ fi ṣègbéraga.
Ẹ ṣe bí ìrìn àjò yẹn ṣe wá lọ nígbà tí World Cup 2013 yẹn bó ṣe fẹ́ bẹ̀rẹ̀, tẹ́tí wá wà ní camp, àwọn ìgbésẹ̀ wo gangan ló wá fi di wípé Ọlọ́run sọ pé ẹ wà lára àwọn squad tí wọ́n lọ ṣojú Nàìjíríà ní 2013 yẹn?
Ah, mo ò lè parọ́ fún yín o.
Ẹ sà.
Ìgbà tí màá make list yẹn,
Tí list, tí final list máa jáde.
Final list máa jáde, a wà ní Calabar, ta fẹ́ máa bọ̀, a fẹ́ fly wá sẹ́kọ̀ọ́ ní àárọ̀ ọjọ́ yẹn, mo ò lè gbàgbé. Ìgbà yẹn a ti dínkù, thousands of players, a ti kù bí 35.
Ó ti kù 35 player ní camp.
Ó ti kù 35 Player ní camp. Ó wá ní 35 yẹn, gbogbo wa là ń lọ sí Dubai.
Bye.
Ibẹ̀ lọ ti wá nínú wípé kó yọ 10 players, 25 ló máa lọ.
Tí àwọn NFF fi sọ bẹ́ẹ̀.
Mo ò lè pa á fún yín o, àyà mi fẹ́ pín sí méjì. Ah, Ọlọ́run, at least mo ti try, but ní mind mi, mo believe pé ah, ẹni tá a jọ ń play wing yìí, mo mọ̀ pé nǹkan báyìí ó ní jù mí lọ, ó lè fi nǹkan méjì jù mí lọ tó ní.
Tó ní.
But èmi mo ní bí nǹkan bíi mẹ́ta, kò sí wing tẹ́ fẹ́ kí n play tí mo ní play. Ó yé yín, tẹ́ bá gbé free kick lẹ́ẹ̀sìn, 100% ní.
Pé at least.
Tẹ́ bá ní kí n gbá right back, tẹ́ bá ní kí n gbá left back, tẹ́ bá ní kí n gbá midfield, dédé. Ó yé yín.
Oye.
So àti màá wò pé ẹnì yìí ṣọ́ lè lé mi fẹ́ ẹnì yìí ṣá.
Àwa ní kó já 10, kó drop 10 láàárọ̀ ọjọ́ yẹn.
Out of 35.
Orúkọ mi ló pè last tí mo join àwọn old player tó fi pé 25.
Three p 25. So orúkọ yẹn lọ wà ní number 25.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, mo lè parọ́ fún yín. Gbà tó pé 25 yẹn tá a dẹ́kun, mo ò tí believe. Mo èmi lọ́kàn mi, mo ṣe mo lọ́kàn tèmi tá a fi wà l'airport yẹn, èmi lọ́kàn tèmi mọ̀ pé anything can still happen. Wọ́n lè nìkan tún léèyàn bíi mẹ́ta ọ̀ márùn ọ̀ mẹ́rin.
Because ẹ̀yin kankan fúnra yín mọ̀ yìí pé kò ń ṣe 25 player ní.
21 ni.
21 pé how come tó fi wá jẹ́ 25?
Ó yẹ yín pé ah, wọ́n sì lè lé mẹ́rin o.
Mẹ́rin, yes.
Èmi tẹ̀síwò pé ah, Ọlọ́run jọ̀ọ́ fi fún mi. Ẹ mọ̀ Natasha Adeko, God so good, I fly.
Ẹ̀yin 25 yẹn fly.
25, I fly. Bàtà máa dé Dubai, wọ́n ṣáà ń jẹ́ ká máa mọ̀ pé pé screening ò tí tán o, pé screening continue. But wọ́n ti mọ 21 player táwọn ní, wọ́n ti ṣe list wọn ká tó kúrò Nàìjíríà.
Tí ò hàn sí anybody, tí ò open sí anybody.
Anybody ò mọ̀. Bàtà ṣáà dé bẹ́ẹ̀, wọ́n ní World Cup kù a week. Tá máa bẹ̀rẹ̀.
Ní ẹ ti dé Dubai.
Ẹ wọ́n ní kù a week a máa bẹ̀rẹ̀. Wọ́n ṣáà kó kit fún wa, wọ́n ṣáà so jersey number ló fi ń pe oníkálukú tó máa gbé kit ẹ̀, tó máa gbé kit ẹ̀. So unfortunately, number 12, that is jersey number mi, ló fi pè. Orúkọ mi wà lórí báàgì yẹn. So mo wá béèrè lọ́wọ́ èèyàn pé ah, kì í ilé kan tó ń pe, wọ́n tún ń pè wá wọlé báyìí, ṣé kò ń ṣe pé ilé ni tààrà? Ah, àyà mi kọ́kọ́ ṣe pè, mo ní ah. So èèyàn kan bíi official kan ló wá sọ fún mi pé ah, Obasi, you really tried, pé any God wey dey serve, dey serve am well o. Mo wá ní, "Why you talk so?" Ó ní that number wey dem call, wey dem give you so, na your jersey number be that for World Cup. Mo lanu ni.
Number 12.
12. Yeah, that's my jersey number ní World Cup ní 2013 yẹn.
2013.
God so good. Alẹ́ wọ́n ṣáà pè wọ́n mẹ́rin yẹn. Bàtà ń jẹ dinner, lọ pé wọ́n, wọ́n dẹ̀ fún wọn ticket wọn tó máa fi padà wá sí Nàìjíríà.
Tó máa fi padà. Ìyẹn wọn mẹ́rin tí wọ́n já yẹn from Dubai pé kán padà sí Nàìjíríà.
Àwọn make list yẹn. Ìgbà tí mo dénú ilé, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Oúnjẹ gan ò lọ. Mo ò lè ẹ mọ̀ inú mi ṣe ń dùn tó. Bàtà train tán lọ́jọ́ kejì ní gbogbo kíní yẹn ṣe kó la Ọkàn mi wá ṣe balẹ̀.
ṣẹ̀ṣẹ̀ kúrò pé ah.
Bọ̀ èmi wàá mọ̀ pé tí wọ́n bí World Cup ṣe máa bẹ̀rẹ̀, wọn ò lò mí. First match, wọn ò lò mí. Second match, wọn ò lò mí. Third match lọ́sẹ̀ wá lò mí, ta play Iran.
Iran, mo rántí ní against Iran yẹn ni ẹ ti score.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ sì wà ńbẹ̀ torí mo máa fẹ́ béèrè pé against Iran yẹn, bẹ́ẹ̀ ṣe score yẹn, báwo ni inú ń ṣe dùn tó?
Ah, inú mi dùn gan-an. Ẹ mọ̀ pé ẹ bá ń wo nǹkan, ó náà àwọn coach kan tẹ́ pé wọ́n máa ní ẹnì yìí à ní lójọ́. Kò bá ṣe miracle ní training, wọn ò ní lù ẹ̀. Ẹ mọ̀ bọ́ tọ́lọ́run bá fẹ́ jà fihàn, Ọlọ́run máa jà. Èmi gan gbà tó play first match, second match, third match, ah, mo ti ń lose ó pé ah, ṣáwọn pípé dẹ́ máa fi mí sí báyìí. Àti ó máa di second half ní head coach wa ṣàtàn náà ní à pé Ọ̀bàsì gbọ́n àwọn ọmọ, ah ah, wọ́n ò pé àbúrò lọ́bàsì mi tó wà ní bench yẹn ni pé Ọ̀bàsì gbọ́n àwọn ọmọ ṣàánú ya ṣàlọ́wọ́ mọ̀.
Wà ní camp
So bàtí màá dé sí ìta parí ní bàtí màá dé mòwe, àwọn á ní àwọn wo wọ́n wo bọ́ọ̀lù kékeré kan gbàtọ́ rí mi tí mo dìde tí mo lọ́wọ́ mọ̀ inú wọn dùn.
Ọlọ́run.
Kíní kan kíní kan mo wẹ́, everybody ń pariwo ẹ̀ mọ̀.
In fact.
So àti màá wọlé, mo play, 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 gbá shot alákọ̀ọ́kọ́, gbá shot ẹlẹ́ǹkejì, mo ò mú jẹ. So ẹlẹ́ǹkẹta tí màá play, ó wọlé.
Wọlé o.
Inú mi dùn gan-an. Ẹ mọ̀, ó kọ̀ dà pé kọ́ fẹ́ bo ìràwọ̀ mọ́lẹ̀.
Mọ́lẹ̀, yes.
Bọ́ kò gbà. Goal tí mo score yẹn, ó ṣe a lot
Wàhálà, seriously.
ní life mi, ní career mi, the whole.
Ẹ jẹ́, ṣé ẹ lè rántí orúkọ player tí wọ́n yọ fún yín yẹn tí ẹ̀ ń fi wọlé yẹn? Kí lórúkọ player yẹn náà?
Ẹ nà, mo ṣe rántí náà, Chidiebere ni.
Chidiebere.
Ẹ Chidiebere Nwakali.
Ṣé ṣe lè rántí àwọn player tí ẹ jọ play tournament World Cup yẹn?
Ah ah, mo ṣe rántí dáadáa.
Ẹ kàn bá mi dárúkọ ẹ̀ from goalkeeper.
Ok, àwọn starting lineup wa ń gbà yẹn. A ní Alampasu, Délé Alampasu.
Délé Alampasu.
Goalkeeper, a ní Musa, captain wa, ìyẹn play right back.
Musa.
So àwa ní left back wa, a ní Òkú Samuel Okon.
Oko, yes.
Ìyẹn ọmọ Akwa Ibom nìyẹn. Àwa ní Aliu pẹ̀lú Zaradin Bello, 5 and 6 wa. So midfielder wa ń sìn, a ní Chidiebere Nwakali, a ní Alpha, a ní Jídé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn
tó jẹ́ midfielder.
Midfielder. So formation tá a máa ń gbá yẹn, 4-3-3 ni.
4-3-3.
Bẹ́ẹ̀ni. So ní attack, àwa ní Iheanacho.
Attack. Kelechi.
Kelechi Iheanacho.
Iheanacho.
Àwa ní Musa Yaya.
Sayaya.
Lẹ́gbẹ̀ẹ́ Left.
Lẹ́gbẹ̀ẹ́.
Àwa ní Isaac Success, ìyẹn striker wa nìyẹn.
Success. Yeah. Ìyẹn ní gbogbo àwọn tó dárúkọ ẹ̀ ní àwọn line up under 17 tó play under 17 World Cup.
Line up wa nìyẹn. Àwọn tó máa ń bẹ̀rẹ̀ Ní line up ní first 11.
First 11.
Bẹ́ẹ̀ni.
Yes, tó play. Níbi orí goal yẹn, nígbà tẹ́ ẹ score yẹn, pẹ̀lú celebration yẹn bó ṣe lọ lọ́kàn títí yín, ta lẹ dedicate goal yẹn fún nígbà tẹ́ ẹ score?
Ah.
Tí ọkàn yín tó kàn pick pé, "Ah, World Cup goal, mo ní goal ní World Cup."
Ẹ ah, mo lè sọ pé èèyàn báyìí o, but first thing first, my family and fans mi pẹ̀lú àwọn tó wà ní Mòwe Ho.
Tí wọ́n ti ń support yín látàyè Bayern Football Academy.
Bẹ́ẹ̀ni. So I was very happy and excited ẹ pé mo ní goal, mo ní, as in, mo ní impact ní World Cup. Kò easy. Kò easy at all.
Bẹ́ẹ̀ni. Lẹ́yìn tí ìdíje World Cup yẹn tó wá parí, tí gbogbo ẹ̀ ti lọ, ta ti dúpẹ́, kí wàá ní àwọn nǹkan tí ẹ̀yin fúnra yín ti wò ó pé football bọ́ọ̀ tẹ́ ń gbà ẹ̀, ibi tí ẹ tún fẹ́ gbé lọ, àbí lẹ́yìn World Cup yẹn ní gbogbo àná ti máa mọ̀ pé àwọn club ní all over the world wọ́n máa sign player.
Sign player.
Lẹ́yìn ìgbà tí World Cup yẹn wá lọ, báwo ni ọ̀rọ̀ career football yẹn tún ṣe wá tẹ̀síwájú ṣe lọ?
Ẹ mọ̀ pé gbàtà parí World Cup yẹn, àwọn agent tó pọ̀ la rí. Fake wà, original wà, original agent wà, fake agent wà. Ẹgbẹ́ ọkọ̀ máa jẹ́ kó sign fún wọn, wọ́n kò keep ẹ̀, wọ́n máa dúró pé kí club kan wà, ìgbà yẹn làwọn máa jáde. So gbogbo time yẹn, mo ń try láti wà very careful lórí most of àwọn àjọ playing gbà yẹn, wọ́n ti ní agent láti Nations Cup.
Tó ti lọ gbá ní 2012.
Wọ́n ti ní agent, wọ́n ti ní manager tó ń manage wọn gbà yẹn. Ẹ mọ̀ pé èmi ṣe wọnú picture yẹn ni. So manager wa, so along the line ni ọ̀rẹ́ mi Success wa sọ fún mi pé, ah, pé o máa pé manager. Mo wá sọ fún pé ó mọ̀ pé mo sábà ní playing time ní World Cup yìí, pé bọ̀ báwo ìfẹ́ agent tó máa ṣiṣẹ́ fún mi. Ó ṣáà introduce mi sí agent ẹ̀, ìyẹn Èkó ló wà. So manager ẹ̀ gangan gangan, òyìnbó ni ìyẹn. France ló wà. But agent ẹ̀, Èkó ń bí ló wà. So ìgbà tá a máa dé, mo ṣáà tá a dé, ó ní kí n wá. Mo ṣáà dọ́dọ̀ wọn lẹ́yìn abúlé ẹ̀gbọ́n mi bá ó introduce mi sí. Mo ṣáà ní kò sí wàhálà, báwọn máa fún mi ní, máa gbé mi lọ club pé kí n má wọ̀. So wọ́n ṣáà pé manager yẹn, ó wà ní France, ẹni kí n ṣáà sign fún wọn 2 years.
2 years.
Mo sign fún. So first club tó gbé mi lọ kíní ní Spain.
Spain.
Yeah.
Yeah, okay.
Gbé mi lọ Spain, Deportivo ní Spain. Ìyẹn ó dàbí second division ló wà.
Division.
So mo play bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ tí Tí agent bá ń wá, tó bá ń wá àpò ẹnìkan ẹ, player ò lè succeed. Kí club yẹn tó máa bẹ̀bẹ̀ báyìí, tó bá ní pé no, no ni o.
Kò ní release player.
Torí owó tó particular, owó tóun fẹ́, òun máa gbà á.
Gbà. Club tí agent bá yẹn wá, ṣé playing time ni ò tó ń bẹ̀ ni, àbí manager club yẹn ni ò welcome yín?
Mo débẹ̀ náà, mo welcome mi náà. Mo play. On the norms, kò yẹ kí n ṣẹ̀ṣẹ̀ débẹ̀ kí n máa play. Ó yẹ kí n débẹ̀ kó dẹ̀ fún mi ní contract.
Contract straight.
Torí gbogbo time yẹn, gbogbo ẹ̀ ṣì hot.
As a Nigerian player tó ní goal ní World Cup.
Ẹ tó ṣe parí World Cup. Yes. Ẹ mọ̀, wọ́n ṣáà ní máa play o. Mo ní kò sí wàhálà, pé tó bá pé yẹn ni àbùṣebùṣe, kò sí wàhálà. Wọ́n ṣáà play. Director wọn ní a sọ fún agent yẹn pé a àwọn lè gba kọ́mọ yìí lọ. Kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lórí owó. Ẹ mọ̀, ó wá di pé agent máa sọ fún kí manager máa sọ fún club pé ₦1,000 lòun fẹ́ gbà, assuming pé ó ní 1,000 lòun fẹ́ gbà lórí mi.
Lórí ẹ̀.
Kí club wa máa sọ fún pé ah, 1,000 yẹn pọ̀ o, wípé àwọn máa fún ẹ ní 300, torí gbogbo time yẹn, age tó wà ní passport mi kò tí wọ 18 years. So 18 years kẹ̀dẹ̀rẹ̀, professional contract. Ọ wá ní àwọn máa keep mi di 18 years yẹn, ó kàn kó bí abi 2 years ó kàn fi pé 18.
Lórí club contract yẹn, báwo gangan ni ọ̀rọ̀ yẹn ṣe lọ? Torí màá ó kàn máa wù mí pé kí ẹ open bí matter yẹn ṣe lọ lórí kíní yẹn kankan.
Nǹkan tó wà ńbẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé club yẹn, ẹ mọ̀ pé bí mo ti ṣe 18 yẹn, ó sì under age ṣì ni.
Ṣì ni tí ó ti wọ professional.
Ẹ tó ti wọ professional standard. So club yẹn wá ń sọ sí ni pé àwọn máa keep mi títí máa fi pé 18, but every month àwọn máa fún mi ní €500.
€500?
Euro.
Lọ́wọ́ máa fún yín every month?
Every month. Wọ́n máa fún mi ní allowance náà.
Allowance, okay.
Allowance wọ́n máa fún mi bóyá every week wọ́n máa fún mi ní allowance.
Allowance, yes.
Oye yín. So for €500 yẹn, gbà tó wá sọ fún agent mi yẹn, manager mi yẹn, wípé ká tó lè sọ̀rọ̀ lórí sign off fee player yìí, ẹ jẹ́ kó pé 18 years. Pé bọ̀ fún €500 yẹn, ọmọ máa fún kó má dà púpọ̀ wà ń bí.
Base.
Then bí a bí under 19, under 21, àti ibẹ̀ ni màá ti máa a máa play àwọn league wọn díẹ̀díẹ̀.
Play. League wọn.
Ibẹ̀ ló ti wá fárígá pé irọ́ o, pé ẹ ṣó máa dúró de 18 years ni, nítorí òun mọ̀ pé tí bá máa fi pé 18 yẹn, contract máa tóun máa ti expire.
So, because 2 years ní ẹ sign fún.
2 years Mo sign fún.
Ok.
Ó ti yé yín bẹ́ẹ̀.
Ó ti.
So òun fẹ́ jẹ́ sharp sharp pé at least kóun tètè rí nǹkan lórí player yìí. Tó yé yín bẹ́ẹ̀.
Nígbà tí ọ̀rọ̀ wa rí bẹ́ẹ̀ yẹn, tó ti lè di pé club tí ẹ lọ yẹn, manager bẹ̀ ti welcome yín pé òun máa fún yín báyìí, tí agent tí ó tẹ̀lé kọ́kọ́ sign fún 2 years, tó ti wá di pé kò agree lórí títí, kí wàá ní ìgbésẹ̀ tẹ̀yìn wá gbé?
Ok, ìgbésẹ̀ tí mo gbé ni pé ìgbà tàbí couple of like 3 months tí mò ń play, club yẹn gan ti ní à pé no, báwọn rí nǹkan táwọn fẹ́ wọ gangan lélẹ̀.
Ẹ̀wọ̀n rí.
Ẹ so director team yẹn máa ó pè mí sí ọ́fíìsì, ó ní à pé kí n bá manager mi sọ̀rọ̀ pé ọmọ ò understand ẹ̀. Wọ́n á ní kí ló rí ìṣẹ̀lẹ̀. Ó wá ní ó ní kò yẹ kóun máa bá mi sọ àwọn nǹkan báyìí, manager ló, agent mi ló gbọ́dọ̀ máa bá sọ̀rọ̀. So a dẹ̀ ṣì wà ní stadium lọ́jọ́ yẹn láàárọ̀, a ṣẹ̀ parí training. Mo ò lè parọ́ fún yín, ìjọ yẹn ló dàpọ̀ fẹ́ unveil mi. Ìjọ yẹn ni mo fẹ́ sign contract.
Contract yẹn tí wọ́n máa unveil everything tí ó pé As a new player in
Unveil mi. Gbogbo league kíní wọn, paper wọn máa fill gbogbo, mo tẹ̀sí ń fill àwọn kọ̀ọ̀kan.
Mọ̀, mo kàn rí pé manager kan ní ẹ possible mọ̀ pé mo ní, "What happen?" Ó ní pé kí n má worry, pé kó máa send ticket sí mi, pé màá máa lọ sí Italy.
From Spain to Italy. But ẹ bá kí ni nǹkan tó rí lè ṣẹlẹ̀? Ṣé ní ọ̀rọ̀ owó ni? Ó sì dúró lórí nǹkan tó ṣẹlẹ̀ ní first club tó mú yín lọ yẹn náà ló tún dúró lórí second club yẹn náà?
Dúró lé. Ẹ mọ̀, gbà tí màá ṣáà dé Italy, time tí màá dé Italy, winter time, winter period ni. So inú winter yẹn, èmi ò tí play bẹ́ẹ̀, kò tí mọ́ra.
Bẹ́ẹ̀ pé tútù yẹn bóyá máa bóyá ń ṣe.
Lọ́ọ̀kì wà everywhere. So bí mo ṣe ń play, ẹ mọ̀, mo ṣáà rọ̀ fún ẹ pé gbogbo nǹkan tó bá gbà ni màá fi sí ṣáà ni. Ìyá ẹ mọ̀, wọ́n kọ́kọ́ gbé mi wá under 19 wọn. Wọ́n nítorí age mi ló fi gbé mi wá under 19. Wọ́n gbé ẹni yìí 16 years, ẹ age ẹ̀ ṣì kéré, ẹ gbé wá sí under 19. Wọ́n tẹ́mi rẹ̀ ń gbà ó ti ju age yẹn lọ.
Bọ́ èjì yẹn lọ.
Coach under 19 yẹn wá sọ pé no, àpò ẹni yìí, pé ẹni yìí ẹgbẹ́ máa gbé lọ sí under 21 o, pé kò lè, à irọ́ o, ó ju àwọn ọmọ yẹn lọ.
Ojú ọmọ ẹ lọ.
Àtọ́ máa ẹ God so good, gbà tí màá dé under 21, wọ́n organize match, friendly game.
Friend game.
Èmi lọ bẹ̀rẹ̀, mo wà láàrin, mo play midfield wọn.
Midfield fún un.
Ta máa play, ta máa play tán, ẹ mọ̀, tẹ́ bá lọ, ó ní èèyàn kan tó máa máa wò yín, tó máa máa fún wọn report.
But
Ẹni yẹn lọ sọ fún wọn lọ́fíìsì pé irọ́, pé ẹni yìí wọ́n gbé mi wá sí first team kìíní wọn, training wọn.
Tí wọ́n gbà tó rí performance bẹ́ẹ̀ ṣe play yẹn.
Ní Italy, jọ́ kejì mo resume training pẹ̀lú first team. Ẹ mọ̀, ah, pípẹ́ àwọn òpè, à ẹni yìí bọ́ọ̀lù ẹ̀ ó ṣe kinní gan, mo pẹ́ ń bẹ́ẹ̀ o.
Like bí ọdún mélòó lẹ lò pẹ̀lú wọn bẹ́ẹ̀?
Ah, gbogbo táyì tí mo lè ní abroad yẹn, àti mo lọ 2014 ni mo travel now.
2014.
Ẹ mo dé ní bí 2016 ni mo dé.
2016, like 2 years.
Gbogbo movement mi ní Europe, máa yẹn, agent yẹn, agent yẹn, ah, tí bá sùn máa ń ṣépè fún. Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi mọ̀ pé ibikíbi tó bá wà, club tí kò ń gbé anyhow player lọ, he carry me go the club, and you know say if he carry me go the club, I no fit fuck up. Ó gbé mi débẹ̀, mo fuck up o. Selfish interest ló bà gbogbo ẹ̀ jẹ́.
Pé òun ṣàfẹ́ jẹ tọ̀dọ̀ tó within 2 years tí ẹ sign yẹn.
Mò ń lọ, director wọn dẹ̀ ó fẹ́ máa ó wá ìmúṣ, ó fẹ́ máa yomi lójú. Ẹ mọ̀, pàtó ṣáàyà, mo ṣáà sọ fún pé mo ò bá ṣiṣẹ́ mọ́, pé kí everybody lọ ń lọ ẹ̀.
Lọ́nlọ́.
So I need to come back.
Because that year yẹn, ọdún yẹn, contract ẹ ti pé bẹ́ẹ̀ yẹn. 2 years yẹn ó ti pé.
Ó ti pé. Pàtí màá dé, òun wá wá sí Nàìjíríà, ó náà òun fẹ́ wá wọ́n player wá ní àwọn player tó ń rí i pé wọn ò lè dàbí ọ̀bà sí o. Èmi dẹ̀ wà lábẹ́òkúta, mo lọ ṣe àwọn kọ̀ọ̀kan. Pàtí màá fi dé sí Èkó padà, Abúlé Ẹ̀gbá ni mò ń gbé ńgbà yẹn. Mo kàn rí call agent yẹn pé bó mo wà, wọ́n á ní mo wà ní ilé, pé wọ́n á ní kí n máa bọ̀ ní Sùúrùlérè, National Stadium.
National Stadium.
Mo ṣáà ní àwọn kòkòtò wọn ò tẹ̀ sọ fún mi pé manager yẹn ló wà ló ṣẹ̀dẹ̀ sí Nàìjíríà.
Wà
Àti máa débẹ̀, mo kọ̀ rí pé òun ni mo kọ́ mo lùzọ pé fẹ́ Fi ojú mi rí yóò ní kò yẹ kí n wà Nàìjíríà báyìí.
Ilé pẹ̀lú nǹkan tó ti fojú ẹ̀ rí ní Europe.
Àti màdó ṣàbẹ̀ mí, ó ní kí n má worry, pé kíní kan kíní kan. Mo wá ní òkè Pé kí ló fẹ́ báyìí? Wọn náà fẹ́ gbé mi lọ AS Monaco ní France.
Ní France.
Wọ́n á ní AS Monaco. Mo ò bá drag, mo ní ó yá, ó mọ̀. Ó mọ̀ anywhere mo ń deliver fún. Mo ò bá record ẹ̀ jẹ́ ní gbogbo ibi tó ní connections. Ó ní player wa kan tó gbé lọ France. Ó gbé player yẹn lọ sí Bastia ní France.
Ní France.
Bastia, player yẹn fuck up fún club yẹn. Ó wá sọ fún manager wa pé player yẹn o, pé ó ti pé wọ́n ó ti flop. Wọ́n nídìí irú player bẹ́ẹ̀.
Player bẹ́ẹ̀.
Èmi mo lọ correct iṣẹ́ yẹn.
As how? Báwo ni correction yẹn ṣe?
Correction yẹn mean pé ẹ mọ̀ pé ibi tẹ́yìn tí ń tẹ́ pé club tó mọ̀ pé ẹni player tó bá ti fún wa, confirm ni.
Confirm, bẹ́ẹ̀ni.
So òun ò believe pé player yẹn ó máa flop bẹ́ẹ̀ yẹn. Òun á ní òkè pé kọ́ máa bínú, pé kọ́ fún òun bí a week. Monaco ni mò ń lọ o. Mo ní láti lọ bẹ̀yẹn náà.
Ṣùgbọ́n tẹ́ tún débẹ̀ yẹn, Bastia àbí kílẹ̀ ẹ tún play?
pé àwọn ọmọ yẹn Gbọ́ ọgbà kí n lọ.
Ẹ play ń bẹ̀.
Mo play, ah ah, ìgbà yẹn Makelele ní coach wa náà.
Former Chelsea legend player. Yes.
Mo wà ní Bastia. Same thing tó happen, tó ṣẹlẹ̀ ní Spain náà ló tún ṣẹlẹ̀ níbẹ̀.
Ó tún ṣẹlẹ̀.
Mo kàn rí ticket ni pé kí n máa lọ sí Monaco.
Monaco.
Wọ́n á dé Monaco, gba àwọn Berbatov, àwọn Ìchẹ́jilẹ̀, gbogbo wọn, àwọn kí lorúkọ player Man U yìí, Matia.
Àti à.
Gbogbo àjọ wà ń gbà yẹn. Tó ṣàyà, coach yẹn wá sọ fún mi pé ní Monaco yìí o, player ò kì í lo 2 weeks kó tó discuss contract ẹ̀.
Contract, ok.
Èmi dẹ̀ ti ń lọ bí 2 months, ó sì ń bá wọn drag lórí ọ̀rọ̀ owó.
Ọ̀rọ̀ owó.
So mo ní láti pé agent tó wà Nàìjíríà pé kí ló ń ṣẹlẹ̀, pé nǹkan tí ó ṣe tó ṣẹlẹ̀ ní last one yẹn náà ló tún ṣẹlẹ̀ ń bí o, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣáà kò ní nǹkan tó fẹ́ offer mi mọ́, kò pí ẹ̀, mo á wálé.
Last last, láti Monaco yẹn náà, So agent yẹn ò tún rí nǹkan kan ṣe sí, ẹ padà wá sí Nàìjíríà again.
Ọlọ́run. Padà sí Nàìjíríà.
Nígbà tó ti wá dé sí Nàìjíríà báyìí, kí wàá ní àwọn nǹkan tí yóò wá wà lọ́kàn, àti pé kí ni nǹkan tó kàn máa ń wà lọ́kàn yín pẹ̀lú gbogbo àwọn ìrìn tẹ́ padà rìn yẹn?
Ìgbà tí mo dé Nàìjíríà, kàkà kí n jókòó sílé, mo ní láti play Nigerian League.
Club wo lẹ ti play ní Nigerian League?
Mo play Gateway Feeders l'Abẹ́òkúta. So ìgbà tó máa fi di 2017, mo play Ọ̀ṣun United.
Ọ̀ṣun United, yes.
So láti Ọ̀ṣun yẹn, mo play Sunshine Stars ní Àkúrẹ́.
Sunshine Star.
So Sunshine Stars yẹn, mo play bí abi four season bẹ́ẹ̀. So ìgbà tó wá yá, láti Sunshine, mo wá lọ sí Lobi Star ní Makurdi.
Star. God.
Ìyẹn bí one season, gbogbo time lockdown yẹn, mo play bí one season bẹ́ẹ̀. Àtúnṣe àyà tó ṣí lockdown again, ẹ mọ̀, mo ṣáà tún wá, everybody wà ní time yẹn. Ìgbà tó máa tún ṣí lockdown, mo wá lọ sí Nasarawa.
Nasarawa United.
So mo ṣáà play, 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 mo play ń bẹ́ẹ̀, mo play ń bẹ́ẹ̀ gan. Láti ibẹ̀, mo wá lọ sí Enyimba.
Ẹ play ní Enyimba náà?
Eh.
Enyimba FC.
Enyimba International.
National, yes.
Ṣáà Enyimba mo wá wà, mo play lẹ́yìnbá two seasons.
Two seasons.
Mo sign 2 years fún wọn. So bàtà ṣáà gbé league 2023.
23, yes.
Bàtà gba Nigerian League. So bàtà ṣáà ṣe tán, contract mi ti tán nígbà yẹn pẹ̀lú wọn.
Nígbà yẹn.
So bàtà ṣáà yà, Finidi George ní coach wa.
Coach.
So ẹ̀rẹ̀ mọ̀ ọ̀rọ̀ Nigerian football, politics ni. Government kan lè wọlé, wọ́n lè ní gbogbo àwọn board, àwọn coach tó wà bẹ̀ pé wọ́n lé ogun Kọ́kọ́ wọn mí wà, ẹ mọ̀.
Wọ́n lé wọn. Meanwhile, àwọn nǹkan tó ṣe yẹn, system máa change.
System máa change. So gbà yẹn ni Kánú ló wá gbé kíní yẹn fún Kánú wà ń kọ.
Wọn kọ, yeah.
Òun wá ní òun ní chairman Enyimba.
Enyimba, ok, board chairman.
Òun ní general manager Enyimba disin. So gbà tí mo ṣáà kó bẹ́ẹ̀ gbà yẹn, ṣáà team kan wá pè mí ní Benin.
Benin Republic.
Bẹ́ẹ̀ni, AS Cotonou. Ṣáà pè mí pé à wọ́n á play fáwọn gbàgbàgbàgbà. Ṣáà sọ̀rọ̀ lórí owó. Ṣáà ní òkè pé màá wá. Ṣáà lọ sí Benin, mo sign fún wọn one season.
One season they sign ní Benin Republic.
Ní Benin, one season. Ìgbà tó yá, ọmọ èèyàn máa tún move ahead.
Yes, bẹ́ẹ̀ni.
Gbogbo time yẹn àti league wọn máa tán, mo ṣáà wà, mo wá fẹ́ make àwọn move kankan, mo fẹ́ lọ Egypt gbà yẹn. That was last 2 years. Mo fẹ́ lọ Egypt.
2024, okay.
Ní offer kan ní àwọn kan wá, ṣáà fi lọ mi. So ìgbà tó ṣáà yá, àwọn tájọ wà pé àóyá àbá sígbà wọn believe mi pé yà ṣáà ní kò sí wàhálà, pé nǹkan tó bá ti ready, èmi náà ready. Ẹ mọ̀, ìgbà tí màá ṣáà lọ Egypt, gbogbo ẹ̀ ṣáà ń lọ àwọn club yẹn, kíní ẹ̀ ṣáà rí bákan bákan.
Bí báwo ló ṣe rí? Ṣé nǹkan tí ẹ expect kọ́ lè bá?
Nǹkan tí mo expect kọ́ ni mo bá.
Ní Egypt.
Ní Egypt yẹn. Ẹ mọ̀, kó sọ pé wọ́n fẹ́ gbé yín lọ club kan, kó tún wá gbé yín lọ club míì, ẹ wá débẹ̀. Ẹ mọ̀, ìgbà tí mo débẹ̀, wọ́n ṣáà wọ́n ní màá gbá friendly match. A gbá friendly match tán, coach yẹn ní ẹ pé àwa méjì tí tàjọ wá dípò òun like ìtò ń gbá midfield, which is èmi. Ìkejì mi yẹn, ẹ̀gbẹ́ ló ti ń play.
Ló ti ń play winger.
So àwọn agent Egypt kẹ̀dẹ̀rẹ̀, àwọn Arab yẹn, wọ́n máa ń dáwọ́ rú somehow. Wọ́n lè fún yín contract lẹ́nìí, kó di bí next 2 months, kó terminate ẹ̀kan ní kẹ́ máa lọ. Wọ́n wà straight forward. So God so good ṣáà pé mo á ní pé kí n máa bọ̀, kò sí nǹkan tí mo fẹ́ máa ṣe ń bẹ̀. League wọn ti bẹ̀rẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ máa dúró mọ́. A ní kí n wálé bí a máa Nigerian league máa meet up. So unfortunately, mo meet up. So
So bí ti Egypt yẹn náà bó ti ṣe.
Bó ti ṣe lọ nìyẹn. So èmi kàn believe pé nǹkan tó bá máa ṣẹlẹ̀ séèyàn láyé yìí, ó máa ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀.
So with that náà, mo ò lose hope, mo tún ṣì wà, I'm living good. Ṣé yé yín?
Láti
Ní family, mo níyàwó, mo ní ọmọ méjì.
Tí ẹ ti bí báyìí.
Ẹ nà mo dẹ̀ wà, mo live, I'm living fine with them.
Ẹ ṣe. Láti ìgbà tí gbogbo àwọn ìrìn àjò yẹn ṣe wá lọ títí títí débi Egypt tó ṣe wá rí bó ṣe rí, tí gbogbo ẹ̀ ti wá wà báyìí, gbogbo àwọn tẹ́ ti jọ gbá bọ̀ láti 2013 World Cup, tẹ́ ti jọ wà ní camp, ìbọn wọn bíi Kelechi Iheanacho, àwọn tẹ́ ṣáàjọ wà, ṣé púpọ̀ nínú wọn lẹ ṣì jọ máa ń sọ̀rọ̀, tẹ́ ṣì jọ máa ń chat? Nítorí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé àwọn ò ní ìgbésẹ̀ kankan tán lè ṣe fún yín ní Europe báyìí?
Èmi player ni, àwọn player ó wà funny. Bí eyín ẹ mọ̀ pé bẹ́ẹ̀ sọ mọ́ ọkọ smile. Lóòótọ́ lóòótọ́, ẹ máa tí wọ́n. Èmi ò bá sí tẹ̀ ń wò yìí àti máa mò ń disturb èèyàn, most especially àwọn tó wà l'abroad. Ẹ bá chat wọn ju problem. Number one, wọn máa believe pé kó fẹ́ máa tọrọ owó, ọ̀ bóyá o fẹ́ máa disturb wọn, ọ̀ bóyá o fẹ́ máa sọ fún wọn pé ẹ kọ́ fún ẹ connection. Ẹlòmíì tá a jọ ń gbá bọ́ọ̀lù yìí, inú àwọn footballer yẹn, wọ́n like ipò táwọn ọ̀rẹ́ wọn kankan wà tí wọ́n ti ríṣẹ́. Èmi ni mo sọ, they are like that, pé ipò tẹ́lẹ̀ wà, ọ̀gbẹ́ni, jẹ́ kó wà bẹ́ẹ̀, èmi wà lókè.
Ẹ tó bá jówó ni, tó bá dé, màá fún lówó kíní kan. Life lọ. Èmi ò kí ń disturb.
So nǹkan tẹ̀ ń sọ nísìnyí Tó wà ń bẹ̀.
Torí mo ti mọ̀ nǹkan tó wà ń bẹ̀. Wọn ò lè ṣe.
So nǹkan tẹ̀ ń sọ nísìnyí pé they are not ready to help.
Few nínú 100% footballer, few, bí a 20% ló lè ṣe nǹkan tẹ́ sọ yìí. Ó ṣọ̀wọ́n.
Nǹkan tí a tún gbọ́ tó tún tó fà á tó fi dàbẹ́ ní pé èmi Àràǹbarà tí mo fi rò pé èmi àti yín gbọ́dọ̀ wà lórí ìfìrọ̀wérọ̀, a rí pé Ọbaṣí kan wà ní MFM Football Club. Ṣé Ọbaṣí yẹn, Ọbaṣí, Ọbaṣí, Ọbaṣí yẹn, ṣé family name ni, àbí ṣé ẹ̀yin nìkan ni ẹ̀ ń gbábọ̀ nínú family ni, àbí báwo ló ṣe lọ tó fi dàbí pé a rí Ọbaṣí kan bí, a máa rí Ọbaṣí kan bí bá?
Ọbaṣí tó wà lẹ́mẹ̀fẹ̀m yẹn kò ń ṣe Ọbaṣí tọ̀dọ̀ mi. Mo mọ ẹni tẹ́ ń sọ yẹn.
Yeah, bẹ́ẹ̀ni.
Àjọ play ní Benin náà. Ọmọ ọba fún bíbá yìí ni. Pé mo mọ bí orúkọ yẹn ṣe wá.
Ok, oyè mi.
So Ọbaṣí tèmi, family name ni. Family name, orúkọ surname bàbá mi ni. Kò ṣe pé ọ ní ọkọ̀ dédé sọ mí ní kinní kan ọ irọ́. My father's name, Ọbaṣí.
Ọbaṣí.
Bẹ́ẹ̀ni.
Ṣe ká sọ pé you are the first Ọbaṣí as a player tó kọ́kọ́ play fún Nigerian national team?
Irọ́ o. Èmi kọ́. Chinedu Ogbuke wà, Chinedu Ogbuke Ọbaṣí.
Ọbaṣí.
Ìyẹn ti play fún Super Eagles. Ìyẹn ẹ̀hẹ́n, tẹ bá mú ẹ̀gbọ́n yẹn sìn, èmi mo wá tẹ̀lé.
Tẹ̀lé àṣọ Ọbaṣí tí ó gbé orúkọ yẹn wọ international as a player.
Orúkọ yẹn, ẹ̀gbọ́n yẹn ti kọ́kọ́ wà ní Super Eagles, Ọbaṣí yẹn, Ọbaṣí, Chinedu Ogbuke Ọbaṣí. Oyè.
Kì í yé mi.
So kò ń ṣe orúkọ mi ní first.
First. Ẹ ṣe púpọ̀, ẹ̀yin tí mi nílé, ẹ̀yin tí Àṣírí Àràǹbarà, ẹ ṣáà ti rí bí ó ṣe ń lọ, tá a ṣe ń fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú wọn tí wọ́n lè sọ nípa bí eré football yẹn bó ṣe lọ from Nigeria to Europe to Africa football, gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn, bí ìrìn àjò wọn bó ṣe lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn tó ní kókó tó jẹ́ ṣe pàtàkì ní èmi Àràǹbarà tí mo máa ń gbé jáde, ẹ bá mi share, kẹjẹ bá mi comment. Ẹbí tí mo tún fẹ́ lọ ni wípé Mòwe Bayern Football Club Academy yẹn, ṣé ó ṣì ń exist báyìí? Ṣọ́ọ̀ṣì wọ́n ṣì wà?
Ah, mọ̀ pé bí nǹkan ṣe ń lajú, tẹ bá ń keep nǹkan, ó máa máa continue. Bóyá mọ̀ pé tí nǹkan bá wà téèyàn ò keep ẹ̀, kéèyàn máa keep nǹkan, ó máa ń níyì, ó máa ń kó tó lè Bayern yẹn sìn. Mo ò lè lẹ́yìn ọjọ́ tí gbogbo last month yẹn, a play Bayern, player Bayern tó wà, gbogbo àwọn old player Bayern, gbogbo wa, a play match ń bíbà. Bayern yẹn ọgbọ̀n ọgbọ̀n sí kò sí.
Kò sí.
Kò sí mọ́.
Nínú Bayern yẹn tó jẹ́ ti academy nílùú Mòwe tó help àwọn talented player ní Mòwe jáde, ẹ yàtọ̀ sẹ́yìn, àwọn wo lẹ tún lérò pé nínú academy yẹn wọ́n lórí ọ̀fẹ́ tó farajọ tọ̀dọ̀ títí yìí? Àwọn bíi mélòó tẹ́ ṣe lè dárúkọ wọn?
Àfúnṣọ́ Báńgbóyè wà ń bẹ̀.
Fúnṣọ́ Báńgbóyè.
Sẹ́tọ̀ wọn Osimhen ni.
Sẹ́tọ̀ Osimhen lòun.
Bẹ́ẹ̀ni. 2015 làwọn play.
Yes, tó play.
Àwọn náà lọ gbà.
Yes, bẹ́ẹ̀ni.
Fúnṣọ́ wà ń bẹ̀, Gbọ́lágadé.
Gbọ́lágadé náà.
Ó play ní Shooting Star, he's doing well too. So àwọn kọ̀ọ̀kan náà, wọ́n náà teams kọ̀ọ̀kan bí NLO, àwọn lower division
Wà ní ok tí wọ́n ṣì wà.
And they are still doing good. Àwọn míì wọ́n relent. Gbogbo wa ríra wa ní last time táwa mi Wọ́n sì wà active.
Táwọn àbí ok. Ok, wọ́n máa ń wá sí bíbá yìí náà wá play.
Ẹ̀ na Most of wọn wà níbi tó ń play náà.
Wọ́n play bá. Pẹ̀lú bí gbogbo ìrìn àjò ṣe wá lọ nísìnyí, irú opportunity wo ni ẹ̀yin gangan ń expect pé tó bá wá pé at least you are ready to grab it?
Ah, lọ́wọ́ yìí mo wà active o, mo ṣe ń play gan. I'm active. Mo ń play, mo ò stop torí pé nǹkan tí mo fi ń feed family, òun ló ń gbé nǹkan sí table fún family.
The last question tí mo tún fẹ́ béèrè ni wípé pẹ̀lú experience tẹ̀tí ní, pẹ̀lú bí gbogbo ìrìn àjò yẹn bó ṣe lọ, lérò ọkàn tọ̀dọ̀ títí yín, ṣé ẹ lérò pé ẹ fail ni?
Àbí ẹ ṣe wà on track record?
Mo ò lè parọ́ fún yín. Lọ́kàn tèmi, mi ò fail. Èmi kàn believe pé nǹkan tó bá máa rí, nǹkan tó bá máa jẹ́, ó máa jẹ́. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo sì wà active, kò sí nǹkan tó ṣe mí, no injury, I'm good. Age mi ò tí kò tí ì lọ bẹ́ẹ̀, mo sì wà. Any deal tó bá jáde fún mi sìn, I'm 100% to go. Mo ò fẹ́ mọ bí deal yẹn ṣe rí, kò bá jẹ́ second division l'abroad, kò bá jẹ́ league one bí by first division one bí, I'm good to go. I'm all on point. Mo wà, mo ò lè parọ́ fún yín, ó wà tọ́jú
Ó rí bákan. Sorry, sorry. Òun náà ni ẹ ti gbọ́ yẹn nílé, ẹ̀yin tí wá tí ẹ̀ ń wò wá nílé, kéèyàn tó lè rí àwọn ìrìn àjò yẹn bó ṣe lọ, ẹ ti rí i pé kò sí bóyá máa rí. Ṣùgbọ́n inú mi dùn pẹ̀lú nǹkan tó sọ pé àwọn ò fail, àwọn ṣì wà fit fit pa síbẹ̀, no injury. So ẹ kàn tó bá wa dárúkọ yín, full name yín fún àwọn fans yín tí wọ́n ń wò yín nílé.
Orúkọ mi ni Chigozie Obasi.
Chigozie Obasi.
MON.
MON, yes, member of Nigeria.
Order of Niger.
Ẹ ṣe púpọ̀ ẹ̀yin tí wà nílé tẹ́tí ń wò wá, ẹ̀yin tí àṣírí àràǹbarà tẹ́tí ń wò wá, bí ètò yẹn bó ṣe lọ nìyẹn. There's anything tẹ́kàn lè ṣe fún mi tó máa jẹ́ kí inú mi dùn gan-an, ẹ share program, kẹjẹ bá mi comment. Àṣírí wa ò ní tú, àṣírí wa ò ní tú, àṣírí wa ò ní tú. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ, ẹ kàn bá mi fi lè ṣe pé àwọn advice fún àwọn young talented tó tún ń bọ̀ like you sir.
Advice mi fún wọn ni pé once tó ń push, hard working, torí game yẹn, more tó ń push, tó ń push, and you keep on praying, most especially keep on praying, o dẹ̀ wà ń bẹ̀ on point, regular, o ò jókòó, o ò ṣe pé ẹ mo fẹ́ lọ ṣiṣẹ́ kan, o wá ń ṣe iṣẹ́ méjì pẹ̀lú football. O ò gbọ́dọ̀ mú iṣẹ́ méjì mọ́ football. Tó bá mú iṣẹ́ méjì mọ́, kò lè work, ìkan máa lọ fún kan. So advice mi fún wọn ni pé ó keep on working, keep on training. Nǹkan tó bá máa jẹ́ tiẹ̀, ó máa jẹ́ tiẹ̀. Bọ́ọ̀lù easy, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, more tó ń push, oh, you never can tell ibi tó ti lè jam anybody. Anybody lè dúró tó máa máa wò àìwọ̀ ni à bye bye, ká lọ rí family ẹ̀. From there, ó ti bẹ̀rẹ̀ nìyẹn. So advice mi fún wọn ni pé kó má relent, kó má mú kọ́ mọ́ bọ̀. Tó bá mú kọ́ mọ́ football, kò lè work, kò lè lọ. Wàá fi eléyìí lẹ̀ or kò fi eléyìí lẹ̀. As a player náà, in terms of pé òun fa sìgá, kò dá mọ́ bọ̀, òun mu ọtí.
Anything alcohol.
Ẹ no, ó máa reduce the strength. Ó ní certain level tó máa wà tó máa ní gbogbo yẹn, but ẹni tó ṣẹ̀ ń bẹ̀rẹ̀, just coming up, under age, tó sì kéré, young ones, ó jìnnà sí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo rántí gbà lọ ta lọ play CAF ní Senegal, chairman wa ń gbà yẹn, Anyansi, a ní kó lọ ra pack omi, bottle water, kó gbé fún àwa bí i 23 player, kó pín, kó gbé fún wa one one pack, one one pack, one one pack. A ní too much of water ó wà òkè fún player, toró máa gbogbo vein yẹn máa relax. So young ones, stay away from alcohol and smoking. It's not good.
Ẹ ṣé púpọ̀. Ẹ gẹ́gẹ́ bí ẹ̀yin tí wá nílé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ìlú Mòwe kò ní bàjẹ́. Àwọn jẹ̀ ní àárín wọn gẹ́gẹ́ bí ògo nínú Mòwe. Ìdí nìyẹn tí Àràǹbarà tí mo fi wà pẹ̀lú wọn. Ẹ jọ̀ọ́ sà, kí ni nǹkan tí ẹ kò lè sọ nípa Àràǹbarà eléyìí tí a wà ní Mòwe láti lè máa gbé ògo Mòwe jáde káàkiri àgbáyé?
Ah, mo ti gbọ́n pa yín o tipẹ́ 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 kọ́.
For my own surprise ni pé, ah, mo kàn rí pé, ah, bye bye bye, inú mi dùn. Mo á wò pé, ah, hey, ẹ tí mo ti ń gbọ́, because you are all over now, you are all over. Àwọn èèyàn, ah, ń wo everything tẹ́ ń ṣe, iṣẹ́ gidi tẹ́ ń ṣe. Ìjọ wo la ṣì wà ní ibi town planning iwájú Mòwe, you are there still working. Ah, èmi, I'm happy to meet you. This is my first time of like seeing you. Ṣé you understand? And I'm happy to see you. Inú mi dùn láti rí yín, and you are doing a great job. Just keep it up, bàbá mi. Just keep it up.
Ẹ ṣe jàre. Bọ́ sọ pé rí ẹgbẹ́ first táwọn máa kọ́kọ́ rí Àràǹbarà náà, lèmi náà ṣe celebrate goal tí wọ́n goal Nigeria against Iran, torí inú tó gán pé, ah, Ògo Mòwe score ní World Cup. Easy o. Lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo aláma padà wà òkè o.
Àmín, àmín.